Àṣírí tí ọkùnrin sọ̀rọ̀sọ̀rọ̀ orí ẹ̀rọ ayélujára ní Martin Otse, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Very Dark Man, tó mà tú nípa gbajúgbajà agbẹjọ́rò ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ní ìyẹn Amòfin Fẹ́mi Fálànà àti ọmọ ẹ̀ tó jẹ́ gbajúmọ̀ olórin tàkasúfèé ní Fọlárìn Fálànà, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Falz the Bad Guy. Ọ̀rọ̀ náà ó mà ti ń di wàhálà gidigidi, tó sì di pé oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ń sọ nípa Amòfin Fẹ́mi Fálànà báyìí, ṣùgbọ́n tó jẹ́ wípé níṣe ni ọ̀rọ̀ náà ó ti mà dé ọ̀dọ̀ àwọn ìjọba, tí ìjọba sì ti ń gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Ìyẹn ọ̀rọ̀ wo ni Very Dark Man, ọ̀rọ̀ wo ló sọ tó di wàhálà tó fẹ́ kó bá Fẹ́mi Fálànà o? Ó mà ní ọ̀rọ̀ ọ̀dọ́mọkùnrin tó ń ṣe bí obìnrin lásìkò yìí ni, ìyẹn Idris Okuneye, tó pè yàn mọ̀ sí Bobrisky, bí fọ́nrán pè tó pe ọ̀rẹ́ ẹ̀ kan, ìyẹn bó ṣe lu síta, ìyẹn WhatsApp call tó fi ń bẹ́yàn kan sọ̀rọ̀ tó lu sọ́ọ̀tà tó dé ọwọ́ Very Dark Man, níbi tí Bobrisky tó ti ń jẹ́ kó dì mọ̀ pé ọgbà ẹ̀wọ̀n tó ń lọ láìpẹ́ yìí, níbi tó ti ju òun sí ẹ̀wọ̀n lórí bóun ṣe ná owó náírà ní ìnákúnàá, òun kò dé, òun kò sún oorun ọjọ́ kan lọ́gbà ẹ̀wọ̀n. Ó ní ṣe ni ẹnìkan tó jẹ́ bàbá àṣàlẹ̀ òun ni ló pe ọ̀gá àgbà tó ń rí sí ọ̀rọ̀ ọgbà ẹ̀wọ̀n lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Controller General of Nigeria Correctional Center, iná mà pé ó ní ọwọ́ agbára ni wọ́n lò, inú yàrá òtẹ́ẹ̀lì kan lòún sùn, táwọn sì ń parọ́ fáwọn èèyàn pé inú ọgbà ẹ̀wọ̀n lòún wà. Bẹ́ẹ̀ ló tún jẹ́ kó dìímọ̀ pé bí àjọ tó ń gbógun ti jẹgúdújẹrá àti ìṣòwò ìlú báṣubàṣu, ìyẹn Economic Financial Crime Commission, EFCC, bí wọ́n sì yọ ẹ̀sùn ìjí owó gbé, ìyẹn money laundering, tó fi kàn wọ́n mọ́ ṣíṣe owó náírà níṣekúṣe, bọ́n ṣe yọ kúrò, ó lábẹ́ tẹ́lẹ̀ mílíọ̀nù 15 náírà, ₦15 million, ìlú fún àwọn òṣìṣẹ́ EFCC. Bẹ́ẹ̀ ló ní Fálànà àti Fọlárìn Fálànà ọmọ ẹ̀, àwọn náà wọ́n mọ̀ sí ọ̀rọ̀ yìí, nítorí pé àwọn náà wọ́n gba wọ́n sọ àwọn náà ṣètò bóun yóò ṣe san àbẹ̀tẹ́lẹ̀ táwọn náà sì gbà nínú ẹ̀. Látìgbà tí ọ̀rọ̀ yìí mà ti dé ta láriwo mà ti sọ, tó sì jẹ́ pé ọ̀gá àgbà àjọ EFCC, Pásítọ̀ Ọlá Olúkóyèdé, ó ti dá sí ọ̀rọ̀ yìí o. Ó ti gbé ìgbìmọ̀ oníwádìí kalẹ̀, kódà ó ti ní kí Very Dark Man àti Bobrisky kan yọjú sóhun, kan wá tan ìmọ́lẹ̀ sí àṣírí tó ṣẹ̀ṣẹ̀ tú yìí, káwọn lè bẹ̀rẹ̀ pàdé àti ìwádìí. Ṣùgbọ́n dásìkò tí a ṣàkójọpọ̀ ròyìn yìí, Amòfin Fálànà tí wọ́n fẹ́ fọ̀rọ̀ ìdá wàhálẹ̀ fún, tó fẹ́ fọ̀rọ̀ ìkóbá, kò tí ì sọ̀rọ̀ di. Bẹ́ẹ̀ ni Falz ọmọ ẹ̀ náà kò tí ì sọ̀rọ̀ lásìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí.